Ẹ jẹ́ kí bà mí ó ṣẹ lónìí, èmi ọmọ yín náà ni, mi ò lẹ́lòmíràn. Ẹ jẹ́ kí bà tèmi ó ṣẹ, ìbà ni mo ṣe o. Bẹ́ẹ̀ ni ẹni sọ fún gbogbo ẹni bá ní ká má bọ̀ póun làwọn ò ní dé bá, torí mo dé lónìí, mo dé towótowó, mo dé lónìí, mo dé tọ́látọ́lá, mo dé tọgbọ́n tòun tòye àti àkọ́tún ọ̀rọ̀ tí ń kọ́ni lọ́gbọ́n àti òye. Èmi ọmọ yín náà ní o, torí pé kí ni àbátálágẹmọ bá dàgbà wọn náà lòrì ṣòkè ń gbà gbégun bá ṣeré bó ṣe bí a máa ń fọwọ́ gbalẹ̀ jí ni. Ẹ̀yin ayé, ẹ̀fọwọ́ tèmi wọ̀ mí lónìí o. Èmi ọmọ yín náà ní, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó ni, Abdullahi Sheriff Adékúnlé òun lèmi ń jẹ́. Èmi lọ́mọ ajíbọ́sìn, èmi lọ́mọ ajílàlá ọ̀ṣọ́, èmi lọ́mọ ajífọjọ́ gbogbo dára bí egbin, èmi lọ́mọ ọ̀tá rẹ̀ fọ́, èmi lọ́mọ ọ̀tá àdógún, èmi lọ́mọ ẹgbẹ̀jì owó owó ní mí, torí ará òwú kan kì í rọ́rọ́ àwí mẹ́nu kúrò báyìí ni tòun lé bàbá tó bí mi lọ́mọ. Ẹ sọ fún wọn, ẹ sọ fẹ́ni bá ń gbé mú, ẹ sọ fún wọn pa àti dé lónìí, torí báyìí òkun ló lórí omi, ọ̀sà ló lórí odò, ẹnìkan kì í bínú owó, ẹnìkan kì í bínú ọmọ, àtẹrú àtọmọ òun ni ire gbogbo máa ń hùn. Ire owó, ire ọmọ, tòun tẹ̀mí gígùn àtàláfíà kó máa jẹ́ tèmi àti gbogbo etí tó ń gbọ́ mi pátápátá lórí ìkànnì yìí. Tọ́ ẹ dákun, ẹ bá mi ṣàmí, kẹ bá ń fọwọ́ rẹ̀ fi bọ́jú. Àwa dé lónìí, adé towótowó, adé.